Nígbà tí akẹgbẹ́ mi ó ń béèrè ọ̀rọ̀ kan nípa àwọn ọba aláyé tí wọ́n kọlù, tí wọ́n jí gbé, tí wọ́n pa. Ìgbà tẹ́lẹ̀ máa gúnlẹ̀ ọ̀rọ̀ yín kó tó di pé mú ọ̀rọ̀ tẹ́ fi gúnlẹ̀ ní ìṣẹ̀ṣe làgbà.
Bẹ́ẹ̀.
Bàbá wa Ẹlẹ́bùìbọn, wọ́n dẹ̀ jáde lọ́jọ́ mẹ́ta, wọ́n ní wọ́n láwọn ọba pé ní ìpè bí wọn ìpè bí ní agbára Yorùbá ò sí ní Ilẹ̀ kábíyèsí, kílẹ̀ fẹ́ sọ?
Ah, ó wà, ó wà, ó wà. Ẹ bàbá Ẹlẹ́bùìbọn ti sòótọ́. Ṣe rí civilization, ọ̀làjú, ó máa ń kó báyàn ni. Òyìnbó kì í fi nǹkan tí wọ́n lẹ̀. Bó bá dáa la ṣe bridge nsìn, tá a bá fẹ́ ṣèmí ṣe la máa wó. Ẹ wo Carter Bridge yẹn, wọ́n wó ni. Òyìnbó ò wo tí wọ́n up till now. Gbogbo títí àwọn bridge tán ṣe, tán bá fẹ́ ṣèmí, wọ́n máa ṣe sẹ́gbẹ̀ẹ́, àwa máa destroy ẹ̀. Ṣe ló dàbí ẹ pé a fẹ́ ní record fún good things? Tó bá fẹ́ jọba, a ti mọ̀ pé ọba òun ló ní gbogbo traditions, but ó ti yí padà o, ó ti yí padà o, tí kò bá ẹ̀sìn lọ. Òótọ́ ò ní kọ́ má sọ o, kò bá ẹ̀sìn wa lọ, kò bá culture wa lọ. Gbogbo àrà tá à ń dáńsìn kò bá culture wa lọ, kò bá lọ rárá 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 rárá. Gbogbo tá à ń ṣe ń sìn, ó funny. Tó bá máa sọ báyìí, wọ́n sì fẹ́ attack ẹni the next thing. Wọ́n fẹ́ kíyàn sóòótọ́ jáde mọ́. Tí o bá lanu sòótọ́ báyìí gbìgì, ọ̀nà tó máa fi attack á tó 50, wọ́n á wá da gbogbo ẹ̀rú. Ẹ tí ẹ gbọ́ nǹkan tẹ́lómi náà fẹ́ sọ. Kò sí àwọn ní ọmọdé gbọ́n, àgbàgbọ́n la fi dálé fẹ́ tí ẹ jẹ́ ká wọ́n sọ̀rọ̀. Culture wa ò gbọ́dọ̀ parun. Ẹ̀sìn ẹlẹ́sìn la lẹ́júmọ́. Ẹ̀sìn tẹ ẹlẹ́sìn ta dẹ̀ lẹ́júmọ́, ẹlẹ́sìn ò ń ṣe bá a ṣe ń ṣe. Mo lọ sí àjìnà, tán bá ti pèrún tán, kírun tán, sálámù, olúkálùkù ti lọ. Ní mọ́ṣáláṣí tiwa, wọ́n máa bẹ̀rẹ̀ wákà ni, wọ́n máa bẹ̀ sí kọ orin, wọ́n máa bẹ̀rẹ̀ oríṣiríṣi. Mo láti rí yẹn bẹ́ẹ̀ dé church náà. Ṣé church, ṣé ó yẹ kí church máa lọ àwọn ṣe housing? Ṣé Bible ṣe housing estate? Ṣé Bible ṣe real estate? Ṣé church gbọ́dọ̀ máa ṣe real estate? Lọ bẹ̀, lọ kọ́ ẹ̀kọ́ Bible, ẹ̀kọ́ Ọlọ́run, padà wálé. Gbogbo church ló ní real estate nsìn. Gbogbo church ló ní factory, ló ń ṣe gbá, ló ń ṣàwó bo náà ti rí ẹnu Bíbélì. If we want to copy, let us copyright. We not copyright. Ìlú òyìnbó tó bá gbé bẹ̀, ó wo kò sí tó kàn ẹ́ pa àjọba àrùn anybody. Ẹlòmíì lè choose pé ó fẹ́ lọ run àpáàdì, wàhálà tiẹ̀ ní. It's not you. You do the right thing. Don't change nobody, change yourself. Nínú bá wọn ní kọ́kọ́ yọ kíní ojú tiẹ̀ kó tó yọ tẹlòmíì, but a ti fi ẹ̀tẹ́ sílẹ̀, à ń pa làpálàpá ẹnu ẹ̀ láwà yẹn o. Ọba ẹ̀ bí àti Akin Solomon, bó bá dúró, ikú pa ẹ́ o. Bó wù ẹ́ kó tọ́jú ara ẹ̀. Àwọn bàbá wa mọ bọ́n ṣe ń ṣe kíyàn jáde. Ẹ wo Olúwo, ọkọ ẹ balẹ̀, ó ní wọn ò lè kidnap wọn, dẹ̀ lè yìnbọn fóun. Ó ní tágbàdẹ tẹ́lẹ̀ ẹ̀kọ́ ẹ̀ ń bá wù kẹjọ kọ́ wọ́n máa fẹ̀sìn tàn wá jẹ.
Kábíyèsí o.
Ẹ̀sìn wọn fi ń tàn wá ní ẹlẹ́sìn ibi tá a ti copy ẹ̀sìn wọn ṣe tá à ń ṣe yìí o. They don't do it 24/7. Nàìjíríà ló ti máa rí ibi tán máa láwọn lọ ṣe Good Morning Jesus níjọ́ Monday. Monday, Monday, paramount day fún iṣẹ́ ọwọ́. Wọ́n máa pọ̀ rẹpẹtẹ àwọn obìnrin yẹn. Ẹ wọ miracle ò lè ṣiṣẹ́ tẹ́ ẹ̀ bá wá nǹkan ṣe. Amẹ́ríkà tó yẹ àwọn tó ní àwọn Júù tó ní kinní gan, 24/7 náà Júù wà lórí iṣẹ́. Monday, Tuesday, Wednesday, Friday, church ní orí òkè from Monday. Kí ló wà lórí òkè? N tó wà níbí náà ló wà lókè. Kò sí nǹkankan. Anywhere lọ́lọ́run wà. Bó o dúró sí kọ́nà bí Ọlọ́run gbọ́. Òdìgbà tó bá lọ òkè gbá òkè àwo, gbogbo game ní kinní yìí. Àwọn bàbá yẹn ń gbádùn gan sìn. Fẹlá kọrin, ìmáàmù na gbáládùn, pope na enjoyment, rárárárá, archbishop dey enjoy. Ó mọ ohun tó ń sọ. Àìgbọ́ràn ọba náà, ibi tó bá wa dé nìyí o.
Kábíyèsí o.
So that ó kù sí ọba aláyé, igba ọdún ọdún kan fún wa o. Ẹ fẹsẹ̀ yìn, ẹ fi dilẹ̀ mú, ẹ má tanra yín o. Àwọn ẹlẹ́sìn fúnra wọn, àwọn náà mọ ibi tó ń gbà o. Ó níbi tá a ti ń pàdé o.
Kábíyèsí o.
They've called. We are working as a team in Owode. You can check it out. We still have a good record in terms of security in Owode Egba. Though there's a lot of incidents around towards Ibadan Aze.
Which is still under Obafemi Owode local government. But my DPO is working. DPO Popoola is working and my area commander too. All the security agencies around my community, they are doing their best, both the local hunter and others. We are working in terms of security. We don't take nonsense around here. We boundary with Lagos. We know that, we know, but in terms of security, Lagos is good too. Therefore, the two states is one of the best states in Southwest. I put it that way, in terms of security, development, and all that. So look at Ogun State now. We are growing. People want to work with us. People want to come here and invest in Ogun State. Look at our airports. Good things are all over Ogun State now. Once again, I have to give it to Governor Dapo Abiodun because he live in US. He's a Western man. He know the meaning of what he's doing. He know the benefit. And he know what airport can bring to his state and other companies that are coming up in Ogun State. Therefore, it's because security is paramount here. That is why you see a lot of people coming up to invest here. We thank God for his life and we thank God for the people of Ogun State. I'm proud. Thank you.
Kábíyèsí, ká máa fẹ́lẹ̀ lọ látọ̀dọ̀ mi.
Okay.
Ìbéèrè méjì máa sáré mú pọ̀ lẹ́ẹ̀kan náà.
Okay.
Ẹ̀wọ́n lè máa sọ pé àrísí lárí kàríkà bàbá rẹ̀ mú. Bó tẹ̀ jẹ́ pé tí ń mẹ́nu bà àwọn ìdàgbàsókè tẹ́ ti mú wọ ìlú Owódé Ẹ̀gbá tẹ́ ti gorí àléfà àwọn bàbá yín. Táwọn náà dẹ̀ fojú rí. Ṣùgbọ́n fún àwọn tí wọ́n débí rí, pàápàá àwọn akẹgbẹ́ tẹ́jọ wà nínú òyìnbó nígbà tẹ́ wà ń bẹ̀, kẹ́lẹ́ wà mọ̀ pé iṣẹ́ tí èèyàn wọn ṣe lásìkò tó ti wà lórí àpèrè àwọn bàbá rẹ̀ náà ni. Ẹ jẹ́ ká mú lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn ìlọsíwájú ìdàgbàsókè tẹ́ ti mú bá ìlú Owódé Ẹ̀gbá tẹ́ ti gorí àléfà àwọn bàbá yín sà.
Ah, inú mi dùn gan. Ìgbà tí mo ṣe 13 years anniversary, mo fi àwọn mẹ́sàn-án mo fi joyè. Gbogbo America, London náà ti wá. Wọ́n rí àdúgbò mi, wọ́n rí gbogbo nǹkan tá à ń ṣe. Àwa jọ ti wá dá group kan sílẹ̀ fún ìdàgbàsókè Owódé Ẹ̀gbá. We are working láti ní ọjà tuntun, which mo ti bá chairman mi sọ. Àti mo nílẹ̀ kan tí wọ́n mi mo fowó mi rà o, tí mo fẹ́ gbé sílẹ̀ ká fi kọ́ ọjà tuntun fún Owódé Ẹ̀gbá. Then mo tún wá fi àsìkò yìí tún bẹ governor mi, because Oliver Twist ní wá lówódé Ẹ̀gbá. I need the commercial bank. Owódé Ẹ̀gbá ní commercial bank because a ní all it takes láti ní. A ní police headquarters ń bí, a ní area command ń bí, a ní headquarters àwọn DSS ń bí, a ní security, àwọn safe corps, gbogbo náà wà ń bí. Àwọn community wa dẹ̀ ready. A fẹ́ máa lọ sábẹ́òkúta, lọ Ṣàgámù, máa lọ gbowó. Ó máa save epo, ó máa save accident, ó máa save olè. Therefore, please, Excellency, ẹ ti ṣe títì, ẹ ti fún wa níná, ẹ bá wa rò ó pa. Mo rí báǹkì kan tẹ́ ẹ wá sí lókè léwó, mo jí sọ̀rọ̀ kábíyèsí ẹ, Excellency sir, ẹ bá ro àwọn CEO wọn sọ̀rọ̀. Owódé tóbi tó láti ní commercial bank. Factory ti yí wa ká, àwọn villages ti yí wa ká, táwọn baálẹ̀ náà pọ̀ ń bẹ̀rẹ̀ pẹ́tẹ́. Abẹ governor wa àbí ẹnikẹ́ni tó lè ràn wá lọ́wọ́ kó wá. A ti try títí títí, excuses wọn lójú tèmi kò genuine. Bank ò ń ṣe, ó mú ó ń sọ̀lú dẹ̀rọ̀ ni, kì í ṣe pé gbogbo bank máa wà lójú kan. Tí security ò bá dáa, ká àwa beef it up. Lówódé yìí, kò sí tó fẹ́ ṣẹlẹ̀. Wọn tẹ ilé Owódé kì í yọ̀yọ̀ nígbà òjò gbẹrun ni. O ò lè jalè níbi ká má mú ẹ, o ò lè dáná lówódé káṣírí ẹ má tù. Therefore, ìṣẹ̀ṣe làgbà. Abẹ Excellency, ẹ bá ronú pa commercial bank o. Ìyẹn la tún bẹ̀yìn fún sí ẹ ṣé gan-an. Títì wa ló tiẹ̀ tó wá gùn jù wo títì tí governor ṣe lẹ́yìn tí ọ̀nà Ìbàdàn yẹn, nínú ọ̀nà àwọn bíi inú housing Òkè Àtà, ìyẹn gùn gan. Governor ṣe wọ́n dá mo gbàbẹ̀ njọ́kọ̀ go-slow wa mú wa lọ́gbà tá a bọ̀ láti ibi side eléwé ìran tá a gbàbẹ̀. Títì yẹn gùn sà. Governor, thank you for that. Owódé náà gùn o, ẹ ṣé gan-an ni. Lẹ́yìn fi gan ọba Ọbáfẹ́mi Owódé local government, àwọn lágbádùn yín ju o nípa títì àti development. Ọ̀dọ̀ wa ló pọ̀ jù sí. Wa dúpẹ́ lọ́wọ́ yín o, Excellency. Keep the good work rolling. Àti gbogbo team tó ń bá wọn ṣiṣẹ́, SSG, good job, chief of staff, all that, all the commissioners, Our chairman and all that stuff, local government, thank you. I'm proud. Governor is working. Thank you.
Lákòótán sà, lákòótán ká máa.